Friends and family members of the illustrious ODUBEKO family from Ikorodu town in Lagos State and the Akande Alao family from the ancient town of Ibadan in Oyo State converged at the landmark events place in Victoria Island, Lagos recently as the first step to matrimony between Karimot Adefolarin ODUBEKO and Abdulsemiu Alao Akande. The beautiful bride, Karimot Adefolarin ODUBEKO, is a daughter of Demola ODUBEKO, a Dublin Island-based international businessman who deals in the sale of marine outboard engines and navigational equipment like echo sounders and GPS for vessels and ships. The bride's mother is drop-dead beautiful Comfort Toyin ODUBEKO, née Ipaye, a Lagos-based businesswoman. The bride, Karimot Adefolarin ODUBEKO, is a split image of her mother. She's a graduate of the Bada College of Fashion, Atlanta, Georgia, United States. She's also a contributor to This Day newspaper's Style magazine. The groom, Abdulsemiu Alao Akande, who is a nephew to Ibadan-based billionaire businessman Alhaji Arisekola Alao, is into the oil and gas business. Since the parents of the couple are society A-listers with a wide network of friends across the globe, the wedding of their children attracted a very huge array of leading figures in all sectors of life. It was like a subtle competition between the Lagos social circuit, who stood solidly behind the parents of the bride, and Ibadan social circuit, the home place of the couple, with the Are Muslimi of Yoruba land, Alhaji Aziz Arisekola Alao, leading the pack of high-caliber dignitaries to the event. The event began with the Nikah ceremony that featured the Muslim cleric in absolute control of affairs, after which they supervised the exchange of rings and signing of the marriage register.
Ìyá wa Sẹ́fì Àlàó,
Ìyá ẹ̀fà lé àwọn ìyá wa, Allahu Akbar. Ìyá wa, ẹ wá fà lé bàbá wa Sefiu Àbú Àlàó lọ́wọ́.
màmá wa Àlàó, ẹ̀fà lé wọn lọ́wọ́.
Bàbá, ẹ má jẹ́ ọgbẹ́jú o, pápápá.
Màmá rẹ̀ ẹ bá wa gbé fún Sẹ́mi.
Ẹ lọ wọlé lọ́wọ́ kágbèrè
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́ ní ọ̀dọ̀ ọlọ́wọ́ ọba.
Sẹ́mi, mú òkà tó bá wù ẹ́ kó fi sí àwọn ẹ̀ lọ́wọ́.
Bisimilahi Arrahman Arrahim. Takbirullah. Arrahman Arrahim. Takbirullah.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
The Nikah ceremony ended with special prayers for the couple.
Bismillahir Rahmanir Rahim.
Ẹ tẹ́wọ́ àdúrà jọ̀mọ́.
Allahumma barik fihima wa barik alayhima wajma baynahuma bil khairi.
Àmín. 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 Àmín.
Allahumma barik fihima wa alayhima wajma.
Àmín. Àmín. May Allah bless your marriage, multiply you.
Salamu, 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 salamun. Salamun ala toha wa yasin wa du'a. Salamun ala lebadara le mozama Muhammad la tarabe eya ba Yorùbá nàbí.
The engagement ceremony between Karimot Adefolarin ODUBEKO and Abdulsemiu Alao Akande took off almost immediately, with parents of the groom, the Alao Akande, is making their first contact with the family of the bride, as heavy provision of traditional music took center stage.
Bá ṣe bára wa dòwò pọ̀. Wá ṣe bára wa dòwò pọ̀. Àwa ò ní kábàámọ̀ o. Ẹ bọ̀ra yín, ohun tó dà yín pọ̀ kò ní tú yín.
Having secured the consent of the bride's parents, the groom and his friends came into the arena in top spirit.
Tóun ẹ.
Mo ní kò dìgbà tá a bá kú ká tó mọ iyì ara wa, àyàn mi mo rọ́wọ́ ẹ̀. Kò dìgbà tá a bá kú ká tó mọ iyì ara wa, àyàn mi mo rọ́wọ́ ẹ̀.
The groom exchanged pleasantries with his parents-in-law, who received him with a lot of joy.
Warahmatullahi wabarakatuh. Ẹ̀rí ọmọ yín nìyẹn, màmá mi àti bàbá mi Alhaji Tawhid Adémọ́lá. Ẹ bá mi ṣe àdúrà fún ẹ jọ̀ọ́, please, all the friends there. Màmí Alhaja Ramọ́tàláyé Òdúbẹ̀kọ, ẹ bá mi ṣàdúrà fún àwọn ọmọ yín.
He got the same response from his parents, who showered him with prayers.
Níbi Jòkó bá mi nàka sí àbùsẹ̀mí àtàwọn ọ̀rẹ́ rẹ̀ kó bá mi dà sí àdúrà. Àmín, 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 àmín.
The next logical step that followed was the entry of the bride, who was also accompanied by her friends, among whom is the younger sister. The entire atmosphere became electrified with a lot of good feelings in the air, and the bride too got closer to her parents and parents-in-law for prayers.
Àbóríire tá ń wí rèé. Àyàdé ìdìbò tá ń wí rèé o. Tèmi tá ń wí rèé ẹ̀dàkùn bẹ́ẹ̀ náà. Fàyídà kọ̀dára amúránù. Fàyídà kọ̀dára amúránù. Fàyínà máa yàkó lónà òkan. Ẹ bá ń gbé títóbi fọlọ́run.
The couple cut their cake.
Alif. Ba. Ta. Sa.
The very colorful ambience of the arena, which shimmered and glittered in the captivating color scheme chosen for the event, made the entire atmosphere a huge spectacle of class, panache, and style, attributes for which Nigerian society people are noted. Notable faces from the Lagos social circuit who showed up for the ODUBEKO Alao Akande marriage splash in Lagos were Africa's most liquid woman, Mrs. Folorunsho Alakija, billionaire businesswoman Haja Bola Shagaya, who is a very close friend of the bride's mother, Chief Mrs. Adebisi Abiola, Princess Abba Folawiyo, and her bosom friend, Olori Yewande Onilere, as well as Mrs. Ngozi Are. Dignitaries from the Ibadan social circuit led by Alhaji Arisekola Alao included former Minister Elder Wole Oyelese, President Honeywell Group Dr. Oba Otudeko, Chief S.O.B. Babalola, Prince Afonja, Senator Lanlehin, and Chief Lekan Alabi. The very exciting event ended with a marathon dance session with the queen of Juju music, Ayo Balogun, on the bandstand.
Olóríire tí mo ní ṣá máa gbá tẹ́nì kọ̀ọ̀kan. Ẹ rọra bí agbẹ̀sẹ̀. Tọkọ-tìyàwó wọlé. Ẹ rọra bí agbẹ̀sẹ̀. Alárédè ló wọlé. Ẹ rọra bí agbẹ̀sẹ̀. Tọkọ-tìyàwó wọlé. Ẹ rọra bí agbẹ̀sẹ̀. Alárédè ló wọlé. Tọkọ-tìyàwó. Mo ní tọkọ-tìyàwó.
Now, nobody can overestimate the magic that love can throw up at any given time. The parents of the bride, Ademola and Toyin ODUBEKO, met as students in the United States of America and got married. And between them, they have three children, among whom is the bride, Karimot Adefolarin. Demola and Toyin came back to Nigeria in 1986, although they've been separated since 1994. If they could summon the courage to reunite for the sake of the wedding of their children, one hopes that they'll both, for the sake of their children, go the whole hog to go back to the origin. We shall remember them in our prayers. In the meantime, the wedding proper of Karimot Adefolarin ODUBEKO and Abdulsemiu Alao Akande is scheduled for November 2nd, 2013 in Dubai, the United Arab Emirates.